Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipá kú ojú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun láyé ọpẹ́ máa fi máa yọ. Èmi ò rírú eléyìí rí o, àfi máa ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Mo pe Ọlọ́run, mo tún pe Elédùmarè, mo fi búra, èmi ò rírú eléyìí rí, mi ì rí irú eléyìí. Lẹ́yìn tí n bá tá bá mo ti rí nsìn, tó bá tún wá ṣẹlẹ̀ lọ́jọ́ míì, mo ti rírú ẹ̀ rí nìyẹn. Wọ́n dẹ̀ ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ṣé ẹ rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ rí ọ̀rọ̀ social media yìí? Ah, in short, tá a bá jí ní ojúmọ́ kan, gbogbo ọ̀nà tá a bá mọ àdúà láti fi ṣe, ó yẹ ká máa ṣe fún ẹni tí ó ní nǹkan yìí tó tún wá padà wá sí ìmúṣẹ. Ah! Ọpẹ́ ńlá ni o, oore ńlá tún wá ni. Mo sọ fún èèyàn kan, mo ní oore tó jẹ́ ni wí tó tún jẹ́ ni wípé èyí tó jù ńbẹ̀, oore fún àwa aláwọ̀ dúdú, oore fún àwa aláwọ̀ dúdú ni, fún ìtúnisílẹ̀ nínú oko ẹrú, nínú oko, nínú ìgbèkùn. Ah, èyí ga o. Èyí wà lẹ́ lóò sí nǹkan. Mo kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ bá wa pín ètò wa, gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń fi comment sílẹ̀ náà, mo mọ̀ ọ́ lóore o, mo appreciate, àti ẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ wípé ẹ like ẹ, ẹ ṣé gan ni. A máa jú wa ṣe lágbára ní ọwọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ti kọjá be careful. Mo rí nǹkan fìrí. Wọ́n ní tá bá rérin, ó yẹ ká sọ wípé, ah, tá bá rérin, ó yẹ ká mọ̀ wípé a rérin. Yes, èèyàn kan túmọ̀ ẹ̀ fún mi, ó ti ṣe díẹ̀ nísìnyí, wípé ìtumọ̀ ẹ̀ ni wípé erin lákàtàbú, erin tó bá kọjá níbì kan, kò ń ṣe nǹkan téèyàn kàn máa sọ pé, "Ah, ó dàbí wípé, ó dàbí pé mo rí." Wọ́n ní tá a bá rí erin, ó yẹ ká sọ wípé mo rí nǹkan fìrí. Tá a bá rí erin, ó yẹ. Ṣé mo gbà á? Ẹ bá mi fílẹ̀ inú èmi kọ́ ni mo gbà á, ọdún mo dẹ̀ ti gbà á náà nìyẹn. Wọ́n dìídì sọ fún mi ní pé ìtumọ̀ ẹ̀ nìyẹn, mo ti gbà á nìyẹn. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bẹ̀rẹ̀. Ah, ibi tí màá gbà wọlé, oh my God, mi ò fẹ́ jump síbẹ̀. Mi ò rírú ẹ̀, mo fi Ọlọ́run búra, mi ò rírú eléyìí rí. Ah, tẹ́ bá ń gbọ́ ọ̀tá ajé, ìkà, apààyàn, ó dàbí wípé níbi tọ́rọ̀ yìí dé, òye tèmi ni o, òye mi, ó dàbí wípé finally wọ́n ti padà ta àwọn ìran kan nílùú Nàìjíríà yẹn. Ó dàbí pé wọ́n ti padà ta ìran kan pátápátá, tó dẹ̀ jẹ́ wípé àfi àánú Ọlọ́run nìkan ló kù. Àfi àánú Ọlọ́run òun nìkan ló kù. Kò dẹ̀ wá ṣe àwọn ọmọ ìlú gangan gangan ló ń tà, bí òun ṣe wípé àwọn tó ń jẹ́ olórí gan, tó ń jẹ́ àgbààgbà kan, àwọn náà struggle, but ọmọ ò bọ́yé mọ́yẹ mọ́, ọmọ yẹ ti rìn ìhòòhò ọjà. Yes. Ọmọ yẹ ti rìn ìhòòhò ọjà. Ṣe lójú mi dáadáa lẹ́nu mi lògò mi ṣe lójú mẹ́rin ní ènìyàn, face me and face you wa o. Ṣé mi lògò wa ní ènìyàn o? Inú ń bí mi gan. Irọ́, inú bí mi ní ènìyàn. Ọjọ́ ní bá ń bí mi máa ń pòwe. Òwe máa mú wa rárá. Mo rí mọ́mì mi kan yìí tó ń pè mí lọ́jọ́ kan, wọ́n wo program tó yá. Lọ́tọ̀ wọn mọ̀ pé lóòótọ́ lóòótọ́ inú bí nínú program yẹn. Mi ò rí sí gòwe kan lẹ́nu mo lóòótọ́ ni. Ṣe lẹ̀ ń kúrò lọ pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sọ ẹ̀ tí ẹ̀ jẹ́ ká rẹ́rìn-ín kankan. Ó máa ń wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká gba bíbẹ̀ wọlé náà. Gbogbo èyí tí mo sọ yẹn náà, mo ní ká fi entertain ara wa kán tí ká lè pọ̀ sí, kó má dàbí pé àwọn nǹkan wọn máa jọ máa wí pé ibo náà ti bẹ̀rẹ̀, ibo náà ṣe dé. Ẹ bá wa pín ètò ìkẹ́, bá wa tẹ̀ láì. Ẹ mọ̀ wípé nǹkan tí mo sọ yẹn, kí n tó bẹ̀rẹ̀, ẹ máa wí pé kí ni mo fẹ́ gbé wá yìí, kí n tó gbé wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ nǹkan tí woman yìí sọ. Nǹkan tí ìyàwó yẹn bá sọ, òun ni màá fi wá gbé nǹkan tí mo fi Ọlọ́run búra orí rí. Ah!
Ayé níkà. Tẹ́ bá ń gbọ́ ipá ayé burú, ayé níkà, ayé, ah! Ẹ má jẹ́ kí n má exaggerate. Ó yá, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ti ìyá yìí náà, ká gbàbẹ̀ wọlé, ká tó wá lọ gbé ayé níkà. Yes, ayé níkà gangan ló yẹ ká fún àkọlé ètò yìí. Ayé má níkà o, ayé lóró. Ẹ máa bá mi ká lọ.
Everything about what I earn, all of them. The political class has decided that they are the bandits against the people of Nigeria. Between the executive, the president, the presidency, the National Assembly, I think they are decided that they are the bandits. They are the bandits.
Ooh.
All of them. The political class has decided That they are the bandits against the people of Nigeria.
Of them.
Because I do not see how it is feasible that the topmost priority of a government that has this level of biting hunger in the land, this level of poverty, where people are dropping into poverty per minute, would consider the purchase of a befitting aircraft for the president, the construction of a 20 billion naira home for the vice president, the purchase of all kinds of funny looking cars on the fleet of the National Assembly members and the executive. What exactly is that? And I speak with a lot of moral authority. I served this country. They want everything about what I earned. They can find it in their folder. As a minister, they have something called minister's imprest or something vote. My Perm Sec, Aboki Zawa, will tell you until tomorrow that I did not touch a dime. So when people say all these things, like, were you not in government? I was in a sane government. I wasn't in a government that watches women screaming, "Ebi ń pa wá, ebi ń pa wá, we're hungry, we haven't eaten." People used to do 0, 0 something or 0, 1, 1. Today, families write and say, "Our children haven't eaten in the last 3 days because we just cannot afford the prices in the market." When inflation is at 40%, it erodes the poor. It literally, look, central banks exist to manage inflation.
If you were president, wouldn't you get a befitting aircraft or would you fly a commercial aircraft?
If I were president and I see the people of my country in this state of affairs, and I would go out and buy an aircraft for myself, you got another thing coming, Seun. When you are a leader, you are first in the line to inconvenience yourself. That's what leadership is about.
So we
Who told you that leadership is about luxury? Who told you? You see, this version of political leadership in our country, I think Nigerians need to wisen up. There is nothing about leadership that gives an advantage over the people. The leader is the one who takes the cost so that the people can get the benefit. That's what leadership is.
No.
This bunch of people in the National Assembly, in the executive, in government houses, in the states, these are not political leaders. Until we get to the place where we're saying to ourselves, the greatest risk and danger to the sustainability and viability of Nigeria is the political class of this country. These are rascals by every definition of the word. And I am not mincing words about it, because if you look at the choices that our political class are consistently making, you can see clearly that they don't care about the country. This country can go to ruin for as long as these people are able to feed the avarice, this appetite, unending appetite for just gnawing away at the public treasury. They are fine. But if citizens are fine with it, so be it. If we're not fine with it, there is a class war that they have launched against the people. And that war needs to be fought.
Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo rí nǹkan fìrí. Tá bá rí ní rin, ó yẹ ká sọ wípé a rírin. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ ibi erin tí mo rí yẹn. Ẹ máa rí nǹkan tí ìyá wa yìí tó sọ. Mo máa gbé ẹ̀rí máa jẹ́ mi nìṣó wá o. Kí n tó lọ sínú tá bá rérin, ó yẹ ká mọ̀ wípé a rérin. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré lọ sí nǹkan tí ìyá wa yìí tó sọ. Ẹ jẹ́ kí n gbé ẹ̀rí yẹn wá. Èmi máa ń like kí n gbé ẹ̀rí wá. Prime Minister, ẹ jẹ́ àtúndé sẹ́yìn. Prime Minister Singapore, òun ni eléyìí tó wọ flight tí èmi àti yín tá jọ ń wò. Wọn ò lọ ra odindi bàálù, wọn ò lọ rà á fún òun. Wọn ò ra odindi bàálù, wọn ò rà á fún un. Láti fi kún nǹkan tí ìyá wa tó sọ lẹ́yìn yẹn, ọ̀dájú gbáà làwọn people yìí sẹ́. Mo ń sọ wípé nǹkan kan wá sí mi lọ́kàn. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe yẹn? Wọ́n ti tọwọ́ bọ ìwé nǹkan kan, àwọn people yẹn ti tọwọ́ bọ ìwé nǹkan kan. Wọ́n ti sign out nǹkan tó ń jẹ́ ìlú yẹn, wọ́n ti sign it out. Ojú wọn wá dájú ọ̀ràn lọ. Ẹ wo ìlú tébi ò pa wọn yẹn ní o, ká wá máa sọ ìlú ibi tí ebi ń pa. Ìgbà yẹn lẹ́ ń kọ́lé sí fún prime minister. Ìgbà yẹn ni ó ti gé wọn létí lọ. Gbogbo nǹkan tá à ń sọ yẹn, tẹ́ ń pariwo ẹ ebi ń pa wá o, ebi ń ṣe, wọ́n ti ẹ róye tán lọ fún ẹ Ọ̀jájá ni. Ẹ máa rí fídíò yẹn nínú fídíò tí mo ṣe before eléyìí náà. Ẹ rí oye tán fún school ní ìlú àwọn Ọ̀jájá. Ṣe rí nǹkan tọ́jájá náà tóun náà lọ fi welcome ìyàwó Bọ́lá Ahmed Tinubu? Kí ni ìyàwó Bọ́lá Ahmed Tinubu àti Bọ́lá Ahmed Tinubu, kí ló sì ṣe fún ọmọ Nàìjíríà tó ti ń compensate ẹ̀, tó ti ń gbé ìyàwó Bọ́lá Ahmed Tinubu sí àárín ìlú ní Ilé Ifẹ̀? Ìkà làwọn èèyàn. Owó tó fi ṣe ibẹ̀ yẹn lásán gan, ó ní nǹkan tó gbá tó ṣe nínú hospital. Owó tó lóun lọ fún wọn ní school yẹn, bóyá wọ́n lè ná 1% sínú ẹ̀ ni. Tó bá jẹ́ pé ńṣe náà sọ wípé òkè o, àwọn irinṣẹ́ kan o, ó wà tó jẹ́ pé wọ́n nídìí ní General Hospital Ilé Ifẹ̀ o, ẹ wò òun ló ń jálẹ̀ yìí o, á tiẹ̀ mọ̀ pé kán tó pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n máa lò ó fún bí oṣù 6. Wọ́n ní kán fi tún school ṣe ni o. Màá ṣe òráyè tó bá di ní after ọdún kan, kọ́lọ́run má ló kú ló ń sọ̀rọ̀. Wọn ò ní kán fi sanwó school ọmọ o, owó tán mú lọ yẹn o, a ti lò yẹn nínú fídíò àtúnsọ̀rọ̀ bá ní. Ẹ wo prime minister o, tí ọdún 8 yín tẹ̀ ń dìbò fún wọn tó bá pé ọdún 4, tó bá pé bọ́n ṣe wà yẹn, ṣebí Ọ̀ṣínbàjò ṣùgbọ́n òun ló lo ilé prime minister, kò mà lójò léun lórí, kò mà lóun ò lè gbé bẹ́ẹ̀. Ìgbà tí Shettima débẹ̀, ẹ rí oye owó tán mú fún ni, tán ní kó lọ fi renovate lásán ni òkun ṣe kán fi kọ́ ìmí o. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé bàálù tán rà fún bàbá hold up yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ lẹ́yìn next month gan níjọba míì débẹ̀, òun náà ní bóyá táyà ẹ̀ ti ń jò, kò wá fit, kò wá okay, kò standard tó. Ṣẹ̀dẹ̀ gbọ́ nǹkan táwọn House of Assembly sọ? Wọ́n nítorí ẹ̀mí president àwọn ó ṣe pàtàkì sí àwọn. Bẹ́ẹ̀ náà lẹni tó bá wá náà nìyẹn. Ṣe rí ìwọ tí mo fẹ́ gbé wá yìí, mi ò ní ṣépè pẹ́ẹ́nu, mi ò ní fún, kò ní ṣe kinní kan fún ẹ pọ̀, mi tí ráyè tiẹ̀ ṣe wà lórí ìdọ̀bálẹ̀ níbi tó wà yẹn náà. Jẹ́ n kọ́kọ́ máa lọ síbi ẹ̀rí máa ṣe jẹ́ mi nìṣó. Now.
Women in Kwara South. Guys, please, I want you to help me to tag Very Dark Man Or Beast Loaded or any blogger with this video that I send right now. As you can see, as we people are many here, eh? These people come as empowerment training and provision of start-up grant to women in Kwara South. That's me there. Yes, as you can see. I did not fear anybody. Look at me very well. You can't use me to do anything. Me, I will sell my home. If I will die now, now, kí n kú. But you said you empower us. You came to empower us, and you use this laptop to deceive us that you are going to give us laptop, and you not give us any laptop home. You just use the laptop to take picture with us and video, and you said that you give us laptop. People, ẹ gbà mí o, they did not give us laptop. In case as you are seeing me that wọ́n gbé laptop fáwọn ẹni wọ́n ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èmi ò gbọ́ eléyìí rí o. Mo yìí ń gbé mi bọ̀ o. Èmi ò gbọ́ eléyìí rí o. A gbọ́ irú ẹ̀rí tàbí àrírú ẹ̀rí àfíndẹ́rù bọ̀ lọ́rọ̀. Èmi ò rí irú eléyìí rí. Eléyìí pọ̀, ó lékún ìjà ọ̀rẹ́. Ah! Àwọn pásítọ̀ kan lọ́dẹ̀ tó ń ṣe. Mo sọ fún yín pé pásítọ̀ àti wọ́n jọ ń ṣe 419, wọ́n jọ ń ṣe 4100 ní ẹwọ ẹnu lẹ̀, ẹwọ ẹnu ọkọ, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Ta la fẹ́ rojọ́ yìí fún? Àwọn tí a bá tún wá lọ rò ó fún, tó máa tí Elédùmarè tó máa ń tí òun dájọ́ afẹyín pẹran, tóun ò kí máa ń mú ògìrì ẹran tó máa mú sẹ́nu, tó máa pọ kékeré jáde, tó máa dá pẹ̀lú bó ṣe rí. Àwọn people yìí mọ̀ kán tó gbà lọ́wọ́ wa. Irú àwọn people yìí, ṣọ̀pọ̀nná àti kí tún ni ṣọ̀pọ̀nná, àkúmọ̀ nǹkan ń pè ní ṣọ̀pọ̀nná náà, bóyá bíi kíni ná, bíi Ògún, bíi thunder, àrá kọ́ ni, bí àwọn nǹkan tó yẹ kó rán, tó yẹ pé tó bá pè wípé ẹni tó bá ṣe báyìí báyìí nígbà ìwáṣẹ̀. Àwọn people yìí tó ń gbéṣẹ́ láwọn people yìí lọ́wọ́, àwọn náà wá bà gbogbo ẹ̀ jẹ́. Àwọn bàbá yẹn náà tán mọ̀ wípé àwọn ọmọ yìí hàn serious mọ́, wọ́n ti bá gbogbo ẹ̀sìn àjòjì lọ, wọn ò lè fi agbára sílẹ̀ mọ́. Èyí tó bá mú sílẹ̀ ẹ́ ọ̀ múlẹ̀ pé mọ́ òun ni Ọlọ́run dá wa pé ẹ̀yin ojú Elédùmarè ní wà. Àwọn people yìí mọ̀ mọ́ ọ, wọ́n mọ̀ mọ̀ wá bá tọ̀tá wa jẹ́. Ẹ wo nǹkan tán ṣe.
Kwara o, na lie o. It was violated by Senator Oyelola Isa Ashiru. They later pack it at the end. If you look at the video, they pack it. Maybe they have contact with the Lenovo company. They later pack it at the end. As you can see, see them, they are packing it. So they not give us any laptop o.
Ẹ wò ó, ẹ jẹ́ àtúntù. Èmi ò gbé léyìí rí. Ẹgbàá wa ó, ẹgbàá bí o.
To help me to tag Very Dark Man or Beast Loaded or any blogger with this video that I send right now. As you can see, as we people are many here, eh? These people come as empowerment training and provision of start-up grant to women in Kwara South. That's me there. Yes, as you can see. I did not fear anybody. Look at me very well. You can't use me to do anything. Me, I will sell my home. If I will die now, now, kí n kú. But you said you empower us. You came to empower us, and you use this laptop to deceive us that you are going to give us laptop, and you not give us any laptop home. You just use the laptop to take picture with us and video, and you said that you give us laptop. People, ẹ gbà mí o, they did not give us laptop. In case as you are seeing me that wọ́n gbé laptop fáwọn ẹni wọ́n ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Kwara o, na lie o. It was violated by Senator Oyelola Isa Ashiru. They later pack it at the end. If you look at the video, they pack it. Maybe they have contact with the Lenovo company. They later pack it at the end. As you can see, see them, they are packing it. So they not give us any laptop o.
Tàbí ẹ̀gbọ́n, ìlú tó jìnnà síná, tó jẹ́ pé òun àtàlùjọ náà lọ́jọ́ ń wora wọn báyìí, one on one, tó ń wora wọn, tó ń súnmọ́ra wọn báyìí. Tàbí ẹ̀gbọ́n, anywhere nílọrin tàbí ìlú tó súnmọ́ Ìlọrin gan, ṣó gbọ́dọ̀ ṣe léyìí? Ẹ̀yin aláàlọrin, ẹ gbà wá, ẹ bá wa pín fídíò yìí fún àwọn ọmọ Ìlọrin, àwọn ará Ìlọrin, àwọn olólùfẹ́ Ìlọrin gan, kó máa bá wọn, kó máa share ètò yìí wípé wọ́n ti parọ́ mọ́ àwọn ará Ìlọrin o.
One way or the other, irọ́ wà nínú kinní yìí o. Ọmọkùnrin yìí, ó yẹ ká wá kàn, ó yẹ kán lọ gbé ọmọkùnrin yìí o. Àwa nígbàgbọ́ wípé bó ṣe rí gangan lọmọkùnrin yìí ṣe sọ, but àwa àwọn kan máa nígbàgbọ́ pé ó parọ́ mọ́ wọn ni, but àwa nígbàgbọ́ torí ẹni yìí òun ò kọ ikú, torí nǹkan tí àwọn Very Dark Man àti àwọn kan tó ń ṣe ń sìn, ó ń fún àwọn youth wa ní boldness, ó ń fún wọn ní confidence wípé no, ọjọ́ kan tó bá máa kú ló máa kú, àsìkò náà ti tó. Ó dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára ń sìn náà ni lórí ọ̀rọ̀ ìbàjẹ́ tó ti ṣe fún àwọn ancestors wa, àwọn ìran wa, tí àwọn kan náà ti wá dúró ń sìn sẹ́ wípé sẹ́ nǹkan kí nǹkan tó bá máa gbà òun la máa fún òun lélẹ̀. Àwa ní ìgbàgbọ́. Nǹkan tẹ́ máa wá fi wá fura wípé ṣé wọ́n sign ní contract àbọ̀n sign contract nílẹ̀ Yorùbá, ẹ máa tẹ̀lé mi ká lọ, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ibo ló wà? Tàbójú mi rí tọ́bù. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Ẹ àwọn eléyìí máa rí tí wọ́n gbé délé, wọ́n máa rí gbé délé. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ lọ́nà ọ̀dọ̀ tí wọ́n máa rí gbé délé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin, ó yá, ó yá, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ bẹ̀.
Al'ummar Gulani.
Ẹ ṣáà rí táwọn eléyìí kan fà.
Al'ummar Gulani sun zo sun ɗauki palliative nasu, suna miƙa saƙon godiya wa mai girma gwamnan jihar Yobe, Honorable Mai Mala Buni, sakamakon hali da ake ciki na matsi. Mai girma gwamna, kun kalli yadda ya zo ke raba palliative nashi al'umma Wula Local Government. Yanzu kowa ɗauki kayansa, kun gani duk dai al'umma ne sun zo sun ɗauka. Mai girma gwamna, mun gode, mun gode, Allah saka da alheri. Ƙarƙashin jagorancin Dr. Muhammad Goje, saƙo ya isa.
Ṣe rí wípé léyìí tún yàtọ̀ sí èyí tó ń fún àwọn tìsàlẹ̀ ń bí ní iṣu ẹyọ kan? Wọ́n tún ti wá ń pín búrẹ́dì ńsìnyí. Òyìnbó ló wá ń pín búrẹ́dì àti báíbù. Ìgbà tó ń mọ̀ wípé àwọn ìjọba fúnrara wọn gan, fúnrara wọn, búrẹ́dì náà làwọn náà ń pín àti 2 kilo of rice. Ìwọ tó bá gba bread, ò ní gba rice. Àwọn kan wá ń sọ nínú fídíò yìí pé ẹjọ́ rice la fẹ́. Wọ́n tún wá sọ di oníṣu. A sọ fún yín, ìkọ́ ìdọ̀bálẹ̀ sí bíbá yìí, orí ìdọ̀bálẹ̀ ló sì máa wà. Jẹ́ kí n tún tẹ̀síwájú, jẹ́ ń lọ gbé ẹ̀rí mi wá. Ó dàbí wípé junction yẹn nìyẹn múlé sínsìn òyìnbó yẹn, torí mo ti lo fídíò ẹ̀ kan tí ò dẹ̀ ń ṣerú something like this nìyẹn. A sọ àní tó bá tó àkókò sẹ́, ẹ ní rántí ebi mọ́, ẹ máa rántí nǹkan tá à ń sọ fún yín sí pé lóòótọ́ làwọn kan sọ bẹ́ẹ̀ wípé ó ti tó gẹ́, à ń ṣe ìran kan náà, à ní culture kan náà, à ṣèdè kan náà, à jọra wa. Ìyẹn lásán, ìyẹn lásán, because àwa Yorùbá, àwa ọmọ káàárọ̀ oòjíire, Ọlọ́run dá wa yàtọ̀ ni. Ìyàtọ̀ yẹn ni wípé a ní ojú àánú náà ó pọ̀ jù. Tó bá dé Saudi Arabia, tí dúdú àti ọmọ Saudi Arabia tán bá ń jà, tọmọ Saudi Arabia bá bá ẹ ń bẹ̀, ìwọ náà máa nà kó jẹ́wọ́ gan ló jàre. Bẹ́ẹ̀ náà ni nínú ìlú òyìnbó tá a wà nínú ẹ̀ yìí. Tó bá wà nínú àwọn team tẹjọ ń ṣiṣẹ́, tẹjọ wà lọ́fíìsì, wàá mọ nǹkan tí mò ń sọ yìí, wípé àwọn gangan ní priority ara wọn. Kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ń blow whistle, wọ́n bá lọ blow whistle orí burúkú nílùú òyìnbó, ìwọ ló máa forí fa, torí ìwọ ló right. At the end of the day, ìwọ tán wọ́n fún ẹ ní training ni o, training ni láti blow whistle o. But àwọn náà ò yàtọ̀ sí Nàìjíríà nírú ibẹ̀ yẹn, because tó bá lọ blow whistle, ìwọ tó blow whistle, tó bá, àyàfi tó bá jẹ́ dúdú ẹgbẹ́ ẹ̀ ló blow whistle lé lórí, but tó bá blow whistle lórí ọmọ tìlú wọn, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ń lu òyìnbó, tẹ́ mọ̀ nípa kìnìún, tẹ́ bá mi fínú sínú comment section, torí Ọlọ́run, ẹ kàn bá mi kọ síbẹ̀, yes ni o or no ni o. Tẹ́ bá ti kọ́, ó ti yé mi. But tó bá jẹ́ ọmọ Yorùbá ni, kí Yorùbá kó máa bá ará àtàjẹ, kó tiẹ̀ jẹ́ ọmọ Ghana gan lásán, ọmọ Ghana, Ṣé torí pé kò ń ṣe lédè wa? Ṣé torí pé kò ń ṣe lédè ẹ? Ẹ fílẹ̀ ẹ yẹ, ẹ má fìyà jẹ ẹ. Kò fẹ́ gbẹ́jọ́ o, kó tún wá lọ́jọ́ òyìnbó, ó lè gbẹ́rù ẹ̀ sílẹ̀ gan kán máa nà ẹ́ fún ẹ. Rírú ìran táwa ti wá, ojú àánú ìdẹ̀rẹ̀, òun ló sọ wá di bá ṣe wà lọ́jọ́ títí òní. Òun ló sọ wá di bá ṣe wà lọ́jọ́ títí òní. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀lá dẹ̀dẹ̀ or whatever tó bá ń dẹ̀dẹ̀, tó bá jẹ́ bí òwe. Ẹ má bínú pé mo pòwe, bá ṣe máa ń sọ nìyẹn. Ẹ má bínú, ẹ̀yin àgbàlagbà, pé ọmọdé ni mí, ẹ fi yá mi ẹ́. Náà kí ni mo fẹ́ sọ ní pé tó bá jẹ́ àwọn ọmọ ọmọ ju báàgì sílẹ̀ ní pé ẹ ó fẹ́ bà wá lórúkọ jẹ́, báwo ló tiẹ̀ fẹ́ na òyìnbó, òyìnbó tó jẹ́ pé bí diamond ní lójú àwọn dúdú? Ah, wọ́n ti sáìn aláti sọ́sẹ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀. Òwe tí mo pa nìyẹn. Nǹkan tó ń bọ̀ yìí ò dáa, nǹkan tó ń bọ̀ yìí ò dáa. Awo làwọn people yẹn, wọ́n yàtọ̀ sí ẹgbẹ́ ẹyẹ àti ààyè, wọ́n ti jọ múlẹ̀. Wọ́n yàtọ̀ sẹ́gbẹ́ ẹyẹ àtàyè. Ìyà yìí pọ̀, ìdààmú yìí pọ̀. Ìwọ tó dọ̀bálẹ̀ síbẹ̀ yẹn, ìwọ ìwà lórí ìdọ̀bálẹ̀ o, jẹ́ ń sáré lọ gbé ìpolówó wa. Ìkan ọ̀dẹ̀ kan ó dọ̀bálẹ̀ síbí báyìí, máa gbé dọ̀bálẹ̀ yẹn wá fún yín sìn. Ọ̀dẹ̀ ayídanidání, ó dọ̀bálẹ̀ síbí kan bí báyìí. Ẹ jẹ́ kó wà lórí punishment. Ẹ jẹ́ kí n sáré lọ gbé ìpolówó ọjà. Mi ò ní pẹ́ rárá lórí ìpolówó yẹn, kéékèèké la máa ṣe, torí pé nọ́mbà ti wà ń bẹ̀. Mo dẹ̀ rò wípé gbogbo àwọn nǹkan tó ń sọ, mo rò pé kó má tó one minute gan, ìbẹ̀rẹ̀ gan ó ti fi hàn wípé gbogbo anything àtọ̀. Ẹ bá pe nọ́mbà àwọn ìtàn bá ní ṣe, wọ́n sọ fún yín wípé eléyìí àwọn ò mọ̀ nípa ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fẹ́ yọkan yẹn fún bàbá wa.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún.
Now, a kí wa wípé a kàbọ̀ sórí ètò. Mo sọ fún yín pé pápápá la máa ṣe. Nọ́mbà àwọn bàbá wa lẹ rí ń bẹ̀ yẹn. Tẹ bá fẹ́ béèrè ẹni ìbéèrè, tẹ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn, ẹ pé nọ́mbà yẹn. Àwọn fúnra ra wọn ni. Eléyìí yàtọ̀ sí pé àwọn tí ó jẹ́ pé àwọn kan nǹkan síra sínú ẹ̀ ní ta fẹ́ lọ rà nínú ṣọ́ọ̀bù, tá bá fẹ́ lọ rà ní inú go slow. Eléyìí yàtọ̀ sí yẹn, kò yé yín sìn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Náà ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ìrìn àjò wa. Ibo la wà ná? Ibo la wà ná? Ibo la wà ná? Náà ẹ jẹ́ ká lọ gbé tì yẹn wá, ká tó wá gbẹ́ni tó dọ̀bálẹ̀, ká tó gbé jáde wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbé ti òyìnbó yìí wá, kẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Ah, ilé ayé, ilé ayé, àyàfi tí àwa ayé fúnra wa tá a bá pe ẹ̀dọ̀ àti gbogbo nǹkan tó wà nínú wa, kó di dandan ká bá sọ̀rọ̀ ń sìn sẹ́. Ẹ̀yin tẹ́ wà ń lé ẹ̀, ikú yìí làwa ń kú lọ ń bì. Kò ń ṣe oúnjẹ láàrí jẹ, kò ń ṣomi láàrí mu. Àwọn tó ń sẹ́ pélé làbọ̀ sí mi oko, ọ̀pọ̀lọpọ̀ ní bíbá yìí ti gbà wípé kò sílé kankan tó fẹ́ fàbọ̀ sí mi oko kankan sí ju wípé wẹ̀ kán gbà fọlọ́run, kó ní kálukú tiẹ̀ máa yọra ẹ̀ ná. Tó bá ṣe é gbé padà wá gbé àwọn, bí ò bá dẹ̀ ṣe é gbé báyìí báyìí o. Òun lọ́pọ̀lọpọ̀ ṣe. Tẹ bá wá rí àwa tó jẹ́ pé a gbé karí báyìí, ẹ́ Ọlọ́run ló gbé wa dìde, Ọlọ́run ló arrest wa fún ìrìn àjò yìí. Torọ́pọ̀lọpọ̀ gbọ̀ǹkan tójú ẹ̀ ti rí lórí ìrìn àjò yìí, ó yẹ kó ti ṣe báyìí báyìí ni.
Bọ́jú gbogbo ẹ̀ lọ, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àyè ọpẹ́ yọ. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ níbí báyìí.
See people. This is Ajao Estate. You can see a white man there sharing bread to people in Ajao Estate. But this morning he shared a Bible. People were not online like this. The line was few. But now see bread line. See the white man. Can you see it? Can you see him? See people online. You see him in Ajao Estate. This is Park Lane Hotel, near Park Lane Hotel, and this is Eleganza. Eleganza. So people see, ebi ń pa àwọn èèyàn. That's what people are shouting. Ebi ń pa àwọn èèyàn. Why? This man wan finish us before he go release this country for us. Can you see a white man sharing bread and Bible? See people jubilating.
Ṣé ní wípé kò ń ṣọ̀fẹ́ ló bá dé, kò tún bá ọ̀fẹ́ dé o. Nǹkan tó ní ìgbà yẹn lọ́hùn, ṣèbọn ní kí ló lọ́ mú wá fún àwọn bàbá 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 wa 14 years ago tàbí 200 years ago, tán ní wọ́n mú àwòrán tàbí wọ́n mú ọtí líle, wọ́n mú wá fún wọn, wọ́n fi ta àwọn ẹrú fún wọn. Láyé tá a wà nínú ẹ̀ yìí o, níbi tí àwọn kan ti lọ ń jó àwọn gbogbo tó ò nígbàgbọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìyẹn lòyìnbó kan wá gather Bible. Tó bá yá ń sìn nínú Bible yẹn, máa rí àdírẹ́sì church yẹn, máa rí ńbẹ̀. Ìgbà wo náà tí kó wa lóko ẹrú, tó lè jẹ́ pé kinní yìí ò solve problem fún wa ní Áfíríkà, kò solve ẹ̀ fún wa ní Nàìjíríà. Àwọn bàbá Adébóyè ti wà ń bẹ̀ àtọjọ́ tán ti ń pe Elédùmarè, tán ti ń pe orúkọ Ọlọ́run, kàkà kó yí padà sí dáadáa, aburú ńláńlá ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn. Bòyìnbó eléyìí náà tún ti wò ó sìn wípé ṣó lè wá ṣerú ẹ̀ nílùú òyìnbó, ibi tó ibi ìlú ibikíbi tó bá jẹ́ nílùú òyìnbó tóun ti wá, tó máa ṣe ẹ̀ Bible, tó máa búrẹ́dì kan, Bible kan. Ah! Ah! Ẹ̀yin tẹ́ ṣe eléyìí fún ìran wa, ẹ̀yin tẹ́ ṣe eléyìí fún wa, ilẹ̀ Yorùbá ni o. Ṣebí tí àwọn mọ́làmù là ń sọ tẹ́lẹ̀, mo sọ ọ́, màkànmákàn ní àwọn people yìí ń bọ̀ díẹ̀ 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 díẹ̀. Èmi àtìyàn kan sọ̀rọ̀ lé ní, ó ní láti Ṣàngó, láti Ìkọ̀tún lọ sí Ṣàngó, wípé ó máa tó 5,000. Mo ní kí ni? Ó ní bí ìgbà téèyàn bá fẹ́ lọ Ìbàdàn ni. Òkè tó bá fẹ́ lọ Ìbàdàn sìn, èló ni owó tó fẹ́ fi wọ mọ́tò lọ sí Ìbàdàn? Àwọn tó ò ní Bible tán lẹ́sìn rèé o, tó jẹ́ pé bẹ́ẹ̀ àwọn náà wá kó wa lẹ́rú, àwọn náà gbé Bible, àwọn náà gbé gbogbo ẹ̀ wá, but still yet wọ́n sì ní ìjọmọ ènìyàn, wọ́n sì ní ìbẹ̀rù ìjọmọ ènìyàn lára. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ṣẹ́rí Prime Minister UK 4 years ago tàbí bíi 6 years ago nsìn ló wà ń bẹ̀. The same person yìí náà lẹ rí o, tó jẹ́ wípé ó máa gun bike lọ sí shop, tó fẹ́ lọ ra nǹkan tó fẹ́ jẹ. Òun náà lẹ rí tó bọ́lẹ̀ nínú train yìí. Ẹ jọ̀ọ́, nínú mo rí àwọn security kan àti mọ́tò tí president wọn ní House of Assembly. Mi ì mọ̀ pé mo máa sọ̀rọ̀ débẹ̀, tí ó lò àti àwọn bodyguard. Ah, ẹ̀yin people yìí, ẹ lè kúre. Tẹ́ bá kúre, ẹ ní sùn re. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ọmọ tẹ́ ẹ̀ tí bí ó ń bọ̀ wá jẹ nínú ẹ lè escape eléyìí. Èyí tí mo sọ yìí o, arọ ti rọ̀ mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tó ń jápa as well.
Ilé ò gbá, ọ̀nà ò gbá, òun làwọn people yìí náà sọ ilé ayé ọmọ Nàìjíríà, náà sọ ilé ayé wọn dà. Àwọn kan dẹ̀ wá dúró wípé ókè, ẹ jẹ́ ká lọ, ẹni láéláé ẹni kò sí nǹkan tó jọ. Àwọn kan tó wá dúró wípé ókè, tẹ́ ẹ bá fẹ́ jẹ́, àwa ò tiẹ̀ sí lára àwọn tó fẹ́ lọ bọ̀, ẹ tún ilẹ̀ yìí ṣe, ẹ tún ṣe. Wọ́n ní láéláé sẹ́, wọ́n ní àgbọ̀n nǹkan tẹ́ ẹ sọ sẹ́, nǹkan táwa bá fẹ́ ṣe òun la máa ṣe, kò sí nǹkan kan tí gbogbo yín tẹ́ lè sọ. Ẹ lọ pa ẹnu yín mọ́, kẹ́ shut up ẹnu yín, kẹ́ jẹ́ ká gbọ́rọ̀. Kí ló wà nínú eléyìí náà? Now, ẹ jẹ́ ká lọ wo ẹni tó wà lórí ìdọ̀bálẹ̀. Bọ̀dá ẹkún, ẹkún tó ń sọ, ẹ jẹ́ ká gbọ́ kí ló fa ẹkún. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fa ẹkún.
Eléyìí ti kúrò ní pé à ń bá yín pariwo, à bá ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá yẹ pẹ́sẹ̀ wa ni, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá. Ìlú yìí ti le kọjá bẹ́ẹ̀. Èèyàn gangan ò lè dá fìdí ẹnu ara rẹ̀ ká tó wá sọ pé ẹni tó ti níyàwó àtọmọ ńlé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sílùú yìí. Ẹ jọ̀ọ́, voters card tá a fi dìbò fún yín nílé yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká rí bíbí ìbá àrà fọwọ́ ara wa síra wa.
Ọmọ àlè ṣé àsọ fún yín?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé àsọ fún yín? Ibẹ̀ ò máa máa gbé ibẹ̀ ò ibo dọ̀bálẹ̀ sí yẹn, ibẹ̀ ò máa máa gbé kó bọ́ ní ẹ̀ ṣó lọ kì ìwọ tún mú nǹkan jáde wá, ò ń sọ Yorùbá ẹ́. Ṣé àsọ fún yín? Ah, ó ti ṣèlú 2, 4 years, ó ti ṣèlú 8 years, òun ló máa sọ kinní kan. A ní kí ni Tinubu ṣe tán celebrate ìyàwó ẹ̀? Kí ló ṣe pẹ̀lú ìyàn, pẹ̀lú ebi burúkú, pẹ̀lú táwọn ará ìlú àwọn? I'm pretty sure pé ó lè má gbé jáde lórí ayélujára. Mo jẹ́rìí wípé nínú àwọn ọmọ Tinubu, wọ́n máa ti lọ máa fún àwọn Haúsá Fúlàní, wọ́n máa ti lọ máa fún wọn lówó, wọ́n máa ti lọ máa pín búrẹ́dì, pín nǹkan kan, owó gidi tiẹ̀ lọ́ máa fún àwọn yẹn pé lọ́ máa pín fún wọn lójúlé sójúlé. Àwọn tó ní ìran Tinubu yẹn, kákọ̀sí wọn pátápátá yẹn wípé bàbá ọmọ àlè ni wọ́n. Kò jábọ́ lẹ́nu mi, mo sọ ni. Ara ní àwọn ènìyàn, ìdààmú ń bá àwọn ènìyàn. Ara àwọn ìjọba Nàìjíríà àti àwọn pastors àti ẹ̀yin àáfà náà, ẹ̀dẹ̀ pawọ́pọ̀, a lè má wọn oníṣẹ̀ṣe mọ́ torí wọ́n ẹ̀ṣẹ̀ ń gbóhùn àwọn ni. Ẹ ti ẹ̀ jẹ́ ká fílẹ̀ fáwọn oníṣẹ̀ṣe yẹn, ká wo àrà táwọn náà máa dá, ká tiẹ̀ kàn fún wọn níbi 50 years kó tó di pa lè máa pariwo wọn. Tá a bá tiẹ̀ sọ pé àwọn náà ń ṣe agbára fún gbogbo àwọn ẹni, ṣó ń ṣojú èmi, ṣó ń ṣojú ẹ̀yin? Kò ṣojú mi, kò ṣojú ẹ̀yin, but à ń guess náà ni, a dẹ̀ ń gbọ́ information. But kó tiẹ̀ jẹ́ ká fi sílẹ̀ ipò kì ẹ jẹ́ káwọn ẹni yìí a welcome wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nísìnyí ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ kán wá dábìrà. Gbogbo èyí tó wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ a kó kúrò lẹ̀, torí pé àwọn people yìí wọ́n mọ nǹkan tó ń náwó lé lórí. Wọ́n mọ̀ wípé nǹkan tí ò ní ìtumọ̀ ni. Àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé kò ní ìtumọ̀ nǹkan tó ń gbé wá fún wa. Gbogbo ayé lọlọ́run rán òjíṣẹ́ sí, àfìgbà tán ní àwa Áfíríkà, a kì í ṣe Elédùmarè ló dá wa, Ọlọ́run kankan ò dá wa, Ọlọ́run gbàgbé wa wípé kò rán òjíṣẹ́ fún wa. Àyàfi ká jí lójúmọ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ṣàdúrà fún Israel, ká dẹ̀ jí lójúmọ́ ká máa ṣàdúrà fún àwọn ọmọ ará Saudi Arabia. Ṣe ní ṣáwa níran ni? Ṣé wọ́n ní kò sí ojú tí wọ́n ń là ń sìn, bèbí ti ṣẹ́jú. Ayé ẹ̀gbọ́n, nǹkan tí mo kọ́kọ́ gbé wọlé ni mo lẹ́ni tó jókòó tó ronú nípa ọ̀rọ̀ social media yìí, nípa ọ̀rọ̀ ayélujára yìí tí mo ń bá yín sọ̀rọ̀, tẹ́ ń gbọ́ mi ní Japan, tẹ́ ń gbọ́ mi ní Australia lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, wípé ẹni tó jókòó tó ṣe sẹ̀, aburú òní kan tìrantìran sẹ̀. Bèbí ti ṣẹ́jú. Nǹkan tó ń kà fún wa tẹ́lẹ̀ àti dẹni tó ń kà, tó ń gbé kà, tó ń gbé kà, bí wọ́n bá ṣe kà á sí, àwọn ọmọ ayé wọn ti ya sórí ayélujára ń sìn. Tẹ bá ń gbọ́ wípé "Face me and face you", oh my God, nǹkan ń ṣẹlẹ̀ ní dúníà, nǹkan tí ń ṣẹlẹ̀ gan sìn. Àwọn èèyàn ti bínú, ebi ti jẹ́ kó mọ̀ wípé yes, nǹkan tẹ gbé wá fún wa sẹ́ẹ̀, ànírọ́ ni sẹ́ẹ̀. Ẹyọ kan tiẹ̀ tún sọ gan wípé ìyẹn ló tún fà á gan tó jẹ́ wípé tẹ́lòmíì bá jápa wá sílùú òyìnbó, tó fi ń padà tán fi lọ sílé ìjọsìn mọ́, torọ́ rí wípé kò ń ṣe nǹkan kan náà.
Àwọn ń lọgun wípé nǹkan tíjọba ìlú òyìnbó máa ṣe without wípé ó ṣe prayer fún wọn. Wọ́n wá bá ń bí wípé a ṣe prayer fẹ́lẹ̀ yìí, a ṣe prayer fún tọ̀hún. Ẹ̀hẹ́, ìyẹn ló fi fà á pé téèyàn 100 bá ti dé ìlú òyìnbó, bíi 20 ló máa kù tó máa lọ sí church. Ẹ rí pé kò pọ̀ mọ́. Àwọn 20 yẹn dẹ̀ rèé tí pé tó bá gbàwé tán, nǹkan tí ṣọ́ọ̀ṣì lóyìnbó ṣe ń tà ń sìn, gbogbo àwọn jápa yẹn, tọkàn wọn bá ti balẹ̀ o, oníkálukú ti ríwèé gba, ọmọ tí ń lọ school, everything ti ń ṣe, wọ́n ti làákàyè, wọ́n ti ń ṣí, iṣẹ́ yẹn ti ń wà, wọ́n ti ń lé owó ilé, owó iná, owó omi, owó gbogbo ẹ̀ tó jẹ́ pé ó ti ń dí gbogbo ẹ̀. Àyè àti lọ sí church lọ lo 12 hours yẹn á máa kà wípé tí n bá lọ, irọ́ mi nínú ní Sunday, máa lọ ní Sunday tó ń bọ̀. Tó bá tún di Sunday tó ń bọ̀, tán bá fún ní extra shift, á tún ní èwo jẹ́ ń gbẹ́ extra shift yìí, má jẹ́ kí bẹ́ẹ̀ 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 lọ. Bọ́n ṣe ń dín nìyẹn. Àwọn pásítọ̀ yẹn náà máa ń dààmú pé ẹ tẹ bá kún ti dé nsìn, tára bá tún ti tù yín, ẹ̀yin ò fẹ́ kára tù wọ́n ni, ẹ fẹ́ kára máa ní wọ́n bí ẹ bá ṣe láti Áfíríkà ni. Ṣáàdúrà ló gbé ti ìlú yìí dúró. Wọ́n fojú àwọn èèyàn ráre, àwọn èèyàn ráre nínú ọ̀rọ̀ jápa yẹn sí ẹni tó ta ilé, tó ta ọ̀nà ẹ̀, tó fi owó burúkú tó kó tó bọ́ sí ọ̀nà ẹ́. Almost be 40% nínú wọn sìn lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ní 2024 nínú oṣù kẹwàá yìí, wọ́n ń sun ẹkún gbóná, wọ́n ń sun ẹkún gbóná. Ilé ò ṣe padà sí fún wọn, ìlú òyìnbó ni wọ́n lára. Iṣẹ́ tó promise wọn pé wọ́n máa rí tán bá dé bí wọn ò rí iṣẹ́. Ẹlòmíì gan ń ṣe iṣẹ́ nílùú òyìnbó yìí ń sìn. Àwọn dúdú wa dẹ̀ ló tún common sí. Àwọn dúdú wa tán ní insurance nǹkan tá à ń sọ yìí, wọ́n á tún gba dúdú ẹgbẹ́ wa. Ẹni tó tí mò ń sọ yìí, ẹni tí mo mọ̀ wọ́n náà, wọn tájọ jókòó, tájọ jẹun báyìí ni òun ló ṣẹlẹ̀ sí. Ló wọ́n ń sọ pé àǹtí mi, woman yẹn ó jẹ mí lówó oṣù 3. Mo ní òde wá iṣẹ́ mi. Ẹ mọ bọ́rọ̀ òwe mi ṣe rí, mi ò tí lè wáṣẹ́ mi. Ṣebí mo aṣáà tiẹ̀ mọ̀ wípé ó jẹ mí lówó oṣù 3 tó jẹ yẹn, tó bá fún mi ní ààfù nínú ẹ̀, tó bá tún ṣe, á tún fún mi ní kinní. Ẹni tá à ń sọ yìí, àwọn èyí tó bá da nínú iṣẹ́ tó ń ṣe, tó bá ní òkè wọ́n fẹ́ gbé àwọn client wọn travel, ìgbà yẹn lòun máa jẹ́ personal care fún wọn. Àwọn tó ń forí lakú ń bí òun, àwọn ò ní bá wọn lọ sí Yorùbá délé yìí o, ọmọ Nàìjíríà náà ni o. Bó ṣe ń fara ní wá nílùú ní Nàìjíríà náà ló ń fara ní wá nílùú òyìnbó. Kíní yẹn inú ẹ̀jẹ̀ ló wà. Ìwọ tí ò bá sí nínú ẹ̀jẹ̀, mú kí ẹ kú oríire. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí onídọ̀bálẹ̀ sọ pẹ̀lú voters card wèrè tó mú sọ́wọ́. A sọ fún yín, irú yín lẹ máa máa kú wa. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó jẹ́ ọ̀dọ̀ brọ́dà wa tó la ẹnu sílẹ̀ yìí. Irú ilé wa máa bú ẹ pé ẹ torí owó tán fẹ́ rí ni. Kódà gan tiẹ̀ ní iṣẹ́ gan, wọ́n kàn jókòó sórí kinní tó ń lọgun àwọn àti àwọn gbogbo àwọn tó kù wọn. Ṣé wọ́n sọ fún yín tàbí wọ́n sọ fún yín? Ájẹ̀bùfọ́ kò bọ́ náà ṣó lọ kí ó yá, à ń gbọ́ràn ń sọ.
Ẹ jọ̀ọ́, ìfẹ́ yín táwọn èèyàn ní, ẹ má jẹ́ kí ìfẹ́ yín kù lẹ́mìí àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sí ìlú yìí. Ẹ wò èmi gangan, mọ́tò mi gangan lélẹ̀ báyìí, oṣù 2 lélẹ̀ tí mo ti lọ lé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, bùkátà ti fẹ́ pa wá. Ẹ jọ̀ọ́, bùkátà tó tún wà ní báyìí lẹ́sẹ̀, a tún lè rí gbọ́mọ́ fúnra wa. Ẹ jọ̀ọ́, ibi tílẹ̀ bá sú mi sí, ẹ wò, ibẹ̀ mò ń sùn. Aṣọ mi lélẹ̀ yìí, aṣọ tí mò ń change tó pé ibi tílẹ̀ bá sú mi sí, ibẹ̀ mò ń sùn. Ẹ wò, ẹ ti rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sí ìlú yìí. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, bàbá Shettima, Olúrẹ̀mí Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe.
Kó bọ́ náà ṣó lọ kì. Àwọn eléyìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní kẹ́ ní sùúrù, wọ́n ní kẹ́ etí bọ́bọ́ ìyá aráàlú bo ni ẹ ná. Ṣé etí ń dùn yín ni? Ẹ yóò kí n gbọ́ news nítorí Ọlọ́run, tàbí ẹ wá fẹ́ sọ máa yìí gan lẹ́nu. Ó ní kẹ́ lọ dé belt yín kó tight. Kí lẹ tún fẹ́ kó sọ fún yín? Tó wá yá gan, belt tó ní kẹ́ dé tight yẹn, lòmíì gan máa lọ fún mọ́ orí ara ẹ̀ kí má sọ nǹkan mi. Náà mo kí wa sílẹ̀ kan pé akúbójọ. Èmi ò rí léyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Tàbí ẹ ohun dànà bóyá mi ò tí ì gbé lọ. Èmi ò mọ̀ bóyá ẹ rí rí o, bọ̀ èmi ò rí irú eléyìí rí. Wípé wọ́n to kọ̀ǹpútà, wọ́n tó sílẹ̀ ní ìlú Ìlọrin.
The political class has decided that they are the bandits against the people of Nigeria.
sílẹ̀
Between
Mi ò rí pé mo ti delete ẹ̀.
Guys, please, I want you to help me to tag Very Dark Man
Wọ́n to kọ̀ǹpútà ẹ̀ tó sílẹ̀.
or Beast Loaded.
Èmi ò gbọ́ eléyìí rí. Ẹ dẹ̀ fi ẹ dẹ̀ fídíò wọn. Ẹ́ ah, ayé burú, ayé níkà. Mi ò gbọ́ eléyìí rí o. Èmi ò gbọ́, mi ò rí rí, mi ò dẹ̀ gbọ́ rí.
Eléyìí le, eléyìí ga, eléyìí tún lẹ́tìkẹ́ gan pàápàá. Mi ò gbé eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Wàhálà ti wà, pressure gan ti wà. Ẹ́ wọ́n ti gba owó, wọ́n ti divert ẹ̀ lọ sílùú òyìnbó, wọ́n ti divert ẹ̀ lọ sí business ní Dubai. Wọ́n dẹ̀ ti sọ fún àwọn ìjọba, àwọn ìjọba òpònú táwọn kan tó ń sunkún wípé ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ kán kìlú pín yẹn, kìlú má pín kan bóun ló ń tún ṣe yìí. Àwọn kan tó sọ pé ẹ jẹ́ kọ́lọ́pàá a ní gbogbo ìyàtọ̀ nǹkan tó wà ní Nàìjíríà, ó ju wípé ẹ pín, ẹ jẹ́ kí ìjọ, ẹ jẹ́ kí kóníkálukú lọ́lọ́pàá tiẹ̀. No, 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 no. Ká kán pín wa, kóníkálukú lọ gangan gangan, òun ní nǹkan tó wà nílẹ̀ yìí. Àwọn people yìí, wọ́n ti ya wèrè mọ́ everybody yín lọ́wọ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí pákó ojú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun láyé ọpẹ́ ló máa fi máa yọ. Mo fẹ́ wo comment yín, ẹ má gbàgbé láti bá mi fi comment, especially tí mi tiẹ̀ ló gbólé ni. Ẹ jẹ́ kí n wo comment yín nínú comment section. Báwo lójú mi ṣe rí? Ojú ìyá Jẹ̀bú, báwo lójú ìyá Jẹ̀bú ṣe rí? Ẹ ṣé gan ni. Mo kẹ́yìn bàbá mi lẹ́ẹ̀kan sí, àtẹ̀yìn ìyá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi náà, ẹ̀yin ọmọ Rẹ́mọ, nkí ẹ̀wọ̀n ọmọ Kẹ̀nẹ́, Ìlíṣàn, Ìṣàgámù, Ìpara, Ìka, Àkàkà, Ìpẹ̀rù, Ògèrè, Ìjẹ̀bú, Òdèlé, Òde Oko, Ayépé, Ìlíṣàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo àwa ọmọ Rẹ́mọ 17. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo Ìjẹ̀bú lápapọ̀. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.